Adérẹ̀mí, Adérẹ̀mí, Adérẹ̀mí ẹ̀bùn Olúwa, gbéra ńlẹ̀ kò dìde. Ìwọ lọmọ káàárọ̀ ojíire, ṣebí ìwọ lọmọ alágbogbo àjílù gbọ̀ngbọ̀n. Òtúnrántí ọjọ́ tí ìyá àti bàbá rẹ̀ tó gbé bí ọlọ́mọ eléèlé ní July 27, 2022. Òtí mọ́dún ọjọ́ ìbí yìí jẹ́ ọmọ aráyé ò ní fẹ́gbà fún ọ lóúnjẹ. Adérẹ̀mí, ìwọ lọmọ tó rọ́bọ́tọ́ bí ọká, ọmọ pupa làbò tó so yòyò, ọlọ́mọrẹ́ ẹṣẹ́lẹ̀ láàrò jẹ, ọmọ tọkùnrin kò lọ́nà tó bú sẹ́kún oníbẹ̀lẹ̀ yìí ò jáyé ẹni, ṣé bí yóò jalè ẹni. Adérẹ̀mí, Adérẹ̀mí ẹ̀bùn Olúwa, lágbára Elédùmarè, láṣẹ tọlọ́run ọba, ò ní fọwọ́ rẹ gbọ́mọ sí òkè òkun tó kù àyẹ, ó kẹ́rù, ó kẹ́rù, ó kó padà wá bá bàbá tó gbé bí ọlọ́mọ lágbára Elédùmarè. Adérẹ̀mí, happy birthday to you ooo. Ìgbà ọdún ọdún kan ní láyé fún Adérẹ̀mí. Ó yá, tẹ́tí bẹ́ẹ̀ lẹ̀jẹ́, mo fẹ́ kí ọ lọ sílùú ìyá àti bàbá tó gbé bí ọlọ́mọ lọ́nà Ìlàwẹ̀ Èkìtì. Ṣebí ìwọ lọmọ bàádùn, ọmọ bàádùn dúdú lẹ̀ gbọ́, pupa làbúrò gbogbo wọn. Máa gbóhùn lẹ́nu mi ò jàre. Ìwọ lọmọ aláwọ̀ ẹ̀kọ́ torí ibi wẹ̀ ẹ̀kọ́ màkùrọ̀ sọ́jà oníkan máa nájà nájà kan tún máa domi ọ̀ra. Ìwọ lọmọ olókè méjì takọtabo lọ́nà àwẹ̀. Máa gbóhùn lẹ́nu mi ò jàre. Ṣebí ìwọ lọmọ lídọ̀fin, ọmọ lídọ̀fin òróró bilẹ̀. Ìwọ lọmọ lídọ̀fin àjábóyèdè àrítànà ọ̀pá kómìdọ̀fin rèmí àtànàtànà amútọ̀pàdáfìrí. Máa gbóhùn lẹ́nu mi ò jàre. Adérẹ̀mí ẹ̀bùn Olúwa, ó ti mọ́dún ọjọ́ ìbí èyí jẹ láyé, ò ní bá wọn sẹ́nu kòtò láṣẹ tọlọ́run ọba. Happy birthday to you ooo. Ìgbà ọdún ọdún kan ni. Adérẹ̀mí, Adérẹ̀mí, ó yá, tẹ́tí bẹ́ẹ̀ lẹ̀ jẹ́, mo fẹ́ kí ọ lọ ságbolé ìyá ìyá tó gbé bí ọlọ́mọ lọ́nà Ìlàwẹ̀ Èkìtì. Ṣebí wọ́n lọmọ ní mò ògún, ọmọ ní mò ògún àjànàyà. Ṣebí wọ́n lọmọ ní mò ògún, ọmọ ní mò ògún àjẹmọ́wẹ́rẹ́. Ṣebí wọ́n lọmọ ní mò ògún àjànà tán kójú ẹran wàjọlẹ̀ ẹ́ sí. Adérẹ̀mí, lágbára Elédùmarè, ọmọ aráyé ò nífẹ̀ẹ́ gbà fọ́ lóúnjẹ. Happy birthday to you ooo. Ìgbà ọdún ọdún kan ní, ọdún kan ní, ọdún kan ní.